Ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o. Ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́ o, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé gbẹ̀gẹ́, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, kò má yé wa o.
Nàìjíríà ìlú olókìkí, Nàìjíríà ìlú ọlọ́lá, Nàìjíríà ìlú tó kún fún wàrà àti oyin, tó jẹ́ pé ohun mèremère àlùmọ́nì lọ́lọ́wọ́n bá mi fi jíǹkí wa lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n báwo la ṣe ń lo gbogbo àwọn ohun àlùmọ́nì yìí sí? Ǹjẹ́ tá a bá ń sọ nípa àwọn nǹkan tọ́lọ́wọ́n bá mi tó kàndá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa àwọn ohun àlùmọ́nì, báwo gan la ṣe ń lò wọ́n sí? Ọ̀rọ̀ ètò ìjọba, ètò àtòlú kì í ṣe iṣẹ́ ẹnìkan, kì í ṣe iṣẹ́ ìjọba, iṣẹ́ gbogbo wa pátápátá náà ni. Ẹ wá jẹ́ mọ́ fi àsìkò yìí kí gbogbo mùtúmùwà káàbọ̀ sí apá bí ẹ káàbọ̀ sí Àlìámọ̀yé TV and Radio lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò, níbi tá a ti máa ń láǹfààní àti gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò òṣèlú láti gbé yẹ̀wò lórí ètò yìí. Ètò òṣèlú nìkan kọ́, ìlera, ẹ̀kọ́ àti wípé gbogbo àwọn nǹkan tó ń lọ láyìíká wa pátápátá náà la máa ń láǹfààní láti gbéyẹ̀wò wípé ṣé ó dáa bó ṣe ń lọ, ká sì tún máa fi tó yín létí àwọn ibi tó ti yẹ ká súnra kì, ká tún máa sín àwọn ìjọba nígbẹ́rẹ́ ìpàkọ́ àwọn ibi tá a bá lérò wípé ó kù díẹ̀ káàtó tó yẹ kó bá wa dá sí. Àwọn kan wọ̀nyí náà la máa ń gbéyẹ̀wò lórí ètò yìí níkànnì Àlìámọ̀yé TV and Radio. Moses Okunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá.
Sí àwọn kan ṣàyè tàwa máa lọ, àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè, ènìyàn rere wọ̀nyí pẹ́.
Òótọ́ ni wípé Ọlọ́run ọba mi ò pín pé Ọlọ́run ọba mi ò pín gbogbo ẹ̀ dọ́gba. Ibi táwọn kan ti ń yọ̀tọ̀ mí, táwọn kan ti ń gbádùn bí èèrà inú ṣúgà náà ló jẹ́ wípé àwọn kan ó kù díẹ̀ káàtó fún wọn. Nínú ìlú yìí kan náà ni láti ń rí wípé ibi tí àwọn kan ò tí ì rọ́wọ́ jẹun làwọn kan sì ń kó owó pamọ́ láìmẹ́ni tó máa ná lọ́la. Ibi tí àwọn kan ò tiẹ̀ tí ì ráṣọ wọ̀, táwọn kan ò tí ì rílé ìwé lọ, láti rí wípé àwọn kan lọ sókè òkun láti lọ kàwé. Kìdẹ́ ṣe pé wọn ò kàwé tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n láti tún lọ ní ìmọ̀ kún ìmọ̀ ní tó túmọ̀ sí wípé bó ṣe wà ní lìkì náà ló wà ní gbangba, ohun tó sì kọjú sẹ́ni ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì. Ẹ wò ó, kí ni tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí? Ẹ̀yin tẹ́ máa ń fọkàn bá wa lọ láti bí àná, bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àti láǹfààní àti máa sọ̀rọ̀ nípa bí àwọn olóṣèlú wa bó ṣe fẹ́ sọ ètò àtòlú, ètò òṣèlú, bá ṣe fẹ́ sọ gbogbo ẹ̀ di ọrọ̀ ajé, àbí ṣé bó ṣe fẹ́ sọ di, àbí pé wọ́n tiẹ̀ ti sọ ètò ọrọ̀ ajé. Alẹ́ tí láǹfààní àti gbé oríṣiríṣi àwọn èèyàn wá sórí ètò, ṣùgbọ́n lónìí ẹ ó jẹ́ ayọ̀ mi láti gba wọ́n ní a kì í mọ̀ ìyá ọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Ọ̀ṣọ́ lo oṣù 9 nù ìyá ẹ̀, ọdún 3 náà ló lò lẹ́yìn ìyá ẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀ṣọ́ rínú oríta. Olóṣèlú lẹni tá a gbà lálejò lórí ètò lónìí tá a jọ fẹ́ gbé yẹ̀wò wípé ṣé lóòótọ́ ni wípé òṣèlú ti ń dàbí okòwò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn ọ̀fàrà tá a ṣe ní bí ìjẹta àtàná tá a rò ó lọ bí pé àwọn olóṣèlú wa, ẹlòmíì ẹlẹ́ẹ̀kẹta ni, ẹlòmíì ẹlẹ́ẹ̀kẹrin, ẹlòmíì ẹlẹ́ẹ̀karùn-ún náà ló ń lọ. Kódà béèyàn bá kúrò nípò gómìnà, yóò tún lọ fún ọrùn fẹ́ jẹ senate.
Kódà bó bá ṣe é ṣe fẹ́ lòmíì gan, bí ó bá yẹ kánsẹ́lọ̀ bá yọ, ó tún lè fẹ́ padà síbẹ̀ pé àní káṣà tiẹ̀ wà nínú sákò yìí. Kí nìkan tó ń gbé wọn lọ bẹ̀? Ṣé tìjọba bá tiẹ̀ wá ṣe tó jẹ́ wípé ẹkàn tí ẹ máa wá sin ìjọba ni tí ò la owó lọ? Oríṣiríṣi àwọn nǹkan náà láti láǹfààní àti gbéyẹ̀wò. Ṣùgbọ́n lónìí, ẹ ó jẹ́ ayọ̀ mi láti sọ fún yín pé mo ní olóṣèlú kan nínú lẹ́ńbí, gbajúgbajà olóṣèlú ni wọ́n. Àwọn náà ni Honourable Ayọ̀ Máyàmí. Ẹbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ń rí wọn nílé. Honourable, ẹ dákun, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ ṣe a fi àsìkò yìí kí gbogbo àwọn olùgbọ́ wa pátápátá káàkiri gbogbo àgbáláyé pé a kú déédéé àsìkò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sá. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ mọ̀ wípé lórí ètò yìí a máa ń kọ́kọ́ gbé àwọn ibì kan wò tá a máa ń pè ní abala níbo ló kù sí, kó tó di wípé a wá jọ ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tá a fẹ́ yẹ̀wò lórí ètò. Ṣùgbọ́n lónìí, torí nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ọ̀nà ẹ̀ gùn díẹ̀, ìdí nìyí tó jẹ́ wípé a lọ sàn-án sórí ètò náà ní lórí nǹkan tá a fẹ́ jọ gbé yẹ̀wò lórí ètò lónìí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa alákọ̀ọ́kọ́ tí mo sọ wípé àwọn olóṣèlú wọ́n ti ń sọ ètò àtòlú, wọ́n ti ń sọ gẹ́gẹ́ bí wọ́n ti sọ di okòwò tán. Honourable, kí lẹ rí sọ sí eléyìí?
Ẹ ṣé. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè fún oore ọ̀fẹ́ tí bàbá fún wa láti wà ní agbára ní àsìkò yìí. Ṣé rí, àwọn àgbà nílẹ̀ káàrọ̀ òjìrè, wọ́n máa ní tá a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí náà ni yóò sì máa fi lélẹ̀. Kówé jẹ́ ti àwọn àgbààgbà tó ń gbọ́ wa ní àsìkò yìí. Àti wípé kò sí bá ṣe fẹ́ ṣe, bá ṣe fẹ́ rìn, tá dẹ̀ fẹ́ máa jiyàn pé orí ò ní mì. Àmọ́ pàtàkì jùlọ ni pé àwọn onímọ̀ wọ́n jẹ́ kó yé wa pé the only constant and permanent thing, tó túmọ̀ sí pé ohun tí tó dájú jù, òun ni change.
tó dájú jù, Ìyípadà.
Ìyípadà. Àdúrà mi pé ìyípadà sí rere ló máa jẹ́ tiwa.
Àmín, àmín, àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣe rí, tá bá ní ká wò bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́, á wò láti ìpìlẹ̀ ni, torí àwọn àgbà nílẹ̀ káàrọ̀ oòjíire a máa ní, "Ah, ọ̀gbẹ́ni yẹn tó ń tiẹ̀ ń pè ní amúkùn ni." Wọ́n ní amúkùn àwò èéṣe, báwo lẹ́rù ẹ ṣe wá wọ́ báyìí? Ẹ̀yin onímọ̀, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, awù òkè lẹ́ ń bójú wò ni, ẹ̀ tẹ̀sí wá gbójú désàlẹ̀ kẹ́ wo bó ṣe rí. Tó túmọ̀ sí pé ìpìlẹ̀ ní gbogbo ẹ̀ tí wọ́n wá.
Lọ́nà wo?
Ẹ ṣeun. Ṣé rí, gbogbo wa la mọ̀ pé kéèyàn tó lè ní òun fẹ́ díje fún ipò òṣèlú kankan, ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, 1999 Constitution as amended, ó jẹ́ kó yé wa pé lálákọ̀ọ́kọ́, ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì, ó gbọ́dọ̀ ti lé ní, tó bá jẹ́ pé State House of Assembly ni, ó gbọ́dọ̀ ti lé ní 25 years. Tó bá jẹ́ pé governor ni, ó gbọ́dọ̀ ti lé ní 30 years. Tó bá jẹ́ pé presidency ni, president ni, ó gbọ́dọ̀ ti lé ní 35 years. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan, ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa, àgọ́ tí ó mójútó ìdìbò àpapọ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn tá à ń pè ní Independent National Electoral Commission, ìyẹn INEC, wọ́n jẹ́ kó yé wa pé ẹni tí àwọn máa fi òǹtẹ̀ lù tó wá jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú tó lórí ọ̀fẹ́ láti register pẹ̀lú àwọn fún ìdíje ìyẹn ti ìdìbò àpapọ̀ tó ń bọ̀ lọ́nà, Ó gbúdọ̀, ọmọ òye yẹn gbúdọ̀ wá láti ọmọ ẹgbẹ́ tí alága ìpínlẹ̀ tó gbúdọ̀ bọwọ́ lù ú àti akọ̀wé, ìyẹn state party chairman and state party secretary. Tá bá kúrò bẹ́ẹ̀, tó bá jẹ́ ti national ni, national chairman of that political party and the national secretary. Bófin ṣe lálẹ́ nìyẹn. Àwa rí i pé tíyẹn bá ti lọ, kí wọ́n tó lè sọ pé ẹni tí ó jáwé olúborí ní ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ díje ní ìdìbò àpapọ̀. Ibi tí mo ti ní ìpìlẹ̀ ló ti wọ́ wá ni pé àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́ni àfikún ṣàtúntò nínú ẹgbẹ́ wọn, torí àwọn àṣà kan ní àwọn àgbààgbà kan bá dá pé ẹni bá máa ta oògùn fún Haúsá ni ṣe làwùsá bí pé ǹjẹ́ ó ṣe é rí?
Ó ṣe é rí.
Ṣé mọ̀ pé ìrídẹ̀rí òun làgbà ní bẹ́ẹ̀ bàbá wa ṣe sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
So ìyẹn túmọ̀ sí pé èmi náà, bó tiẹ̀ jẹ́ pé àti ìlórí ọ̀fẹ́ láti máa díje lọ títí, àmọ́ a ti wà ní òṣèlú nísìn, tá bá ní ká máa kà, ọmọdé ọdún gbà yẹn a ti wà níléèwé gíga, tó túmọ̀ sí pé mo dẹ̀ tún ti lórí ọ̀fẹ́ láti díje, bó tiẹ̀ jẹ́ pé office of the honourable councillor ní bàbá ńṣe ni mo rò bóyá mo mọ òṣèlú. Àfi ìgbà tí mo gbégbá pé mo fẹ́ díje fún office of the honourable councillor lọ́wọ́ kan ṣẹ̀ṣẹ̀ ní òṣèlú gan-an ṣẹ̀ṣẹ̀ yé mi. Ìdí tá a ṣe ń sọ lé ni pé kí àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó ṣe àtúntò ètò tí wọ́n ń lò láti mú ọmọ òye, torí mo lórí ọ̀fẹ́ láti fomijóbi tó rọrọ̀ pẹ̀lú nígbà tí mo ṣe wà ní ẹgbẹ́ òṣèlú tí mo wà tẹ́lẹ̀, ẹni tó díje fún senate, ìyẹn lábẹ́ ìdìbò abẹ́lé ti party tí mo ń darí tí mo sọ yìí, a wá rí i pé ó ní láti máa sọ fún èmi àtàwọn ẹlẹgbẹ́ mi tájọ lọ pé over 350 million lòun ná. Ẹ jọ̀ọ́.
350 million.
Ìdìbò abẹ́ òṣèlú nìyẹn o. Tá bá fẹ́ sọ ìdìbò àpapọ̀ ńkọ́?
Jẹ́ pé kò tí ì jáde ti inú ẹgbẹ́.
Inú ẹgbẹ́, primary election ti political party tó wà.
Ó ṣàlè jámú un lọ́wọ́.
Kó ṣàlè jámọ́ lọ́wọ́. Over ló pé, tó dẹ̀ túmọ̀ sí pé tó bá lórí ọ̀fẹ́ láti jáwé olúborí, tó di ojúlówó ọmọ ẹgbẹ́ tó máa ṣojú ẹgbẹ́ òṣèlú ẹ̀ ìyẹn nídìí ìdìbò àpapọ̀, times two ló máa fẹ́ ẹ̀ ná, torí àwọn kan tó sodo sí yẹn tó tún ju ti Ó tún fẹ̀jú ju, ó kẹnu ju ti ìdìbò abẹ́lé òṣèlú lọ, ẹgbẹ́ òṣèlú lọ.
Ó tún fẹ̀jú.
Ìyẹn la ṣe ń sọ pé gbogbo àwọn nǹkan yìí a lè ṣàtúntẹ̀lé lórí. Lóòótọ́, a mọ̀ pé tradition wà. Ọmọ ẹgbẹ́ òṣèlú tó bá ní lérògbà pé òun fẹ́ díje, a máa ń pe kinní kan ní consultation. Ó ní láti lọ máa rí àwọn àgbààgbà, àwọn olóye nínú ẹgbẹ́ òṣèlú tó wà. Àwọn kan náà tó wà dá pé wọn ò sínú ẹgbẹ́ òṣèlú yẹn, tó dẹ̀ yẹ pé àgbà ọ̀jẹ̀ ni wọ́n nínú òṣèlú, wá súnmọ́ wọn. "Ah, jọ̀ọ́ ẹ bàbá wa, ìyá wa, ẹ my leader, ah, mo ní ilé èròǹgbà o láti ṣẹ́bọ̀." Tradition nítorí ìrìn àjò tí yàn fẹ́ rìn yẹn, báwọn ò tiẹ̀ lọ àǹfààní láti rìn, wọ́n ti ní òye láti mọ̀ wọn tó rìn, àti pé wọ́n ti pẹ́ nù òṣèlú.
Òṣèlú.
Òye yẹn ti yé wọn. Àwọn onímọ̀ àdàbà jẹ́ kó yé wa pé ẹni bá mọ̀nà láṣẹ kí ni?
Látẹ̀lé.
Láńtọ̀. Bẹ́ẹ̀ ni bàá mi láṣẹ wá sọ pé ìyẹn a mọ̀ pé ẹni fẹ́ lọ kí arúgbó ńlé ni. "Ah, ẹ bàbá, ẹ má bínú, ẹ mo ní bá yín ṣètò àwọn kíní tẹ́ ẹ máa fi máa yẹnu kíní kan." It's the tradition.
Ẹnu òfìfo òun dún yànmùyànmù.
Wọ́n dún yànmùyànmù ẹ̀ dá fún yín, mi ò ní wáyé tì. Ìyẹn la ṣe sọ pé tírú yẹn bá ṣe ń lọ, ó sì dáa bó tó bá ti ń di pé àwọn leaders, àwọn dealers kan tí mo fẹ́ pè wọ́n ní leaders, leaders ló ń pera wọn bọ̀, àwa gẹ́gẹ́ bí dealer nínú ẹgbẹ́ òṣèlú.
Nínú ẹgbẹ́ òṣèlú.
Bó dẹ̀ ṣe wà ń bí ló kò síbi tó sí ní wọ́n dẹ̀ sọ Gbogbo àwọn tó ní ilé èròǹgbà yìí, àwọn adíje tí aspirant yìí, wọ́n á dẹ̀ sọ wọ́n di ATM. Ó yá, lọ ṣe kan báyìí, lọ mú kan báyìí wá. Ṣe mọ̀, kódà àwọn kan tún máa, wọ́n tún máa set up committee láàrin ara wọn, wọ́n tún máa pèsè. Ǹjẹ́ o ti lọ rí àwọn lágbájá? Ǹjẹ́ ló ti lọ rí kinní kan, ẹja kinní kan, kinní kan, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe. Gbogbo àwọn owó yẹn, ₦1, ₦2, ₦5, tíyàn bá ń kọ́ sílẹ̀, béèyàn ṣe ń mú, èèyàn nímọ̀ pé èèyàn ti náwó. Nígbà tí èèyàn bá máa ṣe ìṣirò Gbogbo owó yẹn, a wá rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
ìṣirò gbogbo ẹ̀. Pé nǹkan ti bọ́ lápò òun.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ayé àyẹn wáìrè ọ̀tọ̀. Àwa tí a jẹ́ aráàlú náà, ẹ á ṣètò. Nígbà tí ó di pé mo fẹ́ máa rí àwọn signboard mi gbà yẹn, àwọn ibì kan wà tá a dé tó jẹ́ pé, ah, àfi ká domílẹ̀ ká tó lè tẹ̀lẹ̀ tútù.
Tó ti sọ́ di nǹkan tó jẹ́ pé
tí wọ́n dẹ̀ tún máa, wọ́n tún fún yín ní price mi tó ń ṣe pé nígbà tẹ́jẹ̀ mọ̀ pé ibẹ̀ yẹn ojú táyé ni, àfi kéèyàn ṣe kí ni.
Àfi kẹ́ mú.
Bẹ́ẹ̀ fún wọn bẹ́ẹ̀ lọ rí lóru kí kílẹ̀ tó mọ́ wọ́n ti Ó ti ṣẹlẹ̀ sí mi ní agbègbè kan wà tí mi ò ní dárúkọ ẹ̀.
Wọ́n yọ.
Wọ́n yọ signboard mi ni látara pé mi ò tí lọ rí àwọn ọ̀dọ́ ọbẹ̀. Bó ti wulẹ̀ jẹ́ pé àwọn kọ̀ọ̀kan wà nú wọn tí àtijọ́ ń fomi jómi tó rọrọ̀ tá a ti ń ríra. Iṣẹ́ ni èèyàn kọ́kọ́ pè mí ni pé, "Ah, honourable, signboard yín." Bó tiẹ̀ jẹ́ pé àwọn agan tó ń pè ní honourable, ìwé ẹ̀rí ò tí ì ọ̀rọ̀ mi ti yé yín bọ̀, aṣá kan ń lò pé ká máa lo faith ẹjọ́ kan lọ́kọ̀ àdúrà gbà.
Oyè àwọn rí.
Àṣẹ Èdùmàrè. Ah, wọ́n mà ti yọ signboard yín bíi tẹ́bísì. Kí ló dé? Àdúgbò wo? Nígbà tó dárúkọ àdúgbò yẹn, mo bá mú fóònù, bá bẹ̀rẹ̀ sí ní pé àwọn who is who ń bẹ̀. Ẹ inú wọn mọ wọn mọ tó jíṣẹ́ rẹ kí ni kò á wù ẹ àǹfààní lẹ́yìn olórí. Kò sí bí kan ṣe máa ṣẹlẹ̀ lágbègbè ẹ tó máa sọ pé òní mọ̀.
Àlejò tó tọ́ka bí tá a sí.
Ṣó ti yé yé lóòótọ́ ti gbà tí mo lọ rí lídà mi gbà yẹn pé kó báyìí ló ṣe wọn ni. Ah, ìbéèrè tó ń bí mi ni pé ǹjẹ́ mo ti lọ rí àwọn ọ̀dọ́ ọbẹ̀? Ó dé ní mi ò tí lọ rí wọn, ọ̀nà pọ̀ ọgbà kan ní àwù ó ní láti lọ rí wọn. Ah, ó ní oye tó jábọ́ lápò mi.
Láti ṣẹ́tù àwọn ọ̀dọ́ lórí pé ẹkùn fẹ́
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní àwọn tó tún yẹ kó kóra wọn jọ pé, ah, àwọn ọmọ yẹn pọ̀, ọ̀dọ́ ni, ah, ẹja support ẹ. Ṣẹ́rí sticker tó kéré jù tá a bá máa lẹ̀ síbòmíì, ah, àfi kẹjọ wọlé sticker ni o. Kẹwàá wòye sticker tí àwọn èèyàn máa lẹ̀, á dẹ̀ máa gbà wọ́n yàn tó máa lẹ̀ kiri ni ọmọ ọlọ́mọ nínú òjò, nínú òrùn. Èèyàn ṣáà motivate wọn nígbà tó bá ti wá, ó dà o, ẹgbà à ń lè sọ o, wọ́n lè ní kẹ́ máa ń ṣe ilé ní kẹ́ fi ṣé mọ̀ gbogbo àwọn kan yẹn. Ó a mọ̀ pé politics is business, tá a bá fẹ́ tọra wa.
It's business.
It's business.
purely
Tí a bá lè correct àwọn abnormalities yẹn, àwọn tá a bá lè ṣàtúntò tó yẹ ká ṣe, tí ẹni fẹ́ díje tó wọn bá a mọ̀ kó máa náwó, ó máa náwó, ṣùgbọ́n tó bá ti ń tó bá owó nínú yẹn tó bá ti ń mọ níwọ̀n, bàbá alẹ́ ní gbé lítà tó ń ṣe kan, tó ń ṣe méjì, tó ń ṣe mẹ́ta. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà.
Látàrí wípé ó ṣàfẹ́ dórí ipò yìí.
nígbà mo Mo fẹ́ dépò yìí, alẹ́ ní talẹ̀, alẹ́ ní dúkìá dúkìá, alẹ́ ní ló ń yáwó nílé ìfowópamọ́. Ẹlòmíì ọkọ̀ rẹ̀ jọ ẹjọ́ ẹ̀yà mi ẹ, ó dá mi lójú pé wàá yẹ gbèsè wà lẹ̀. Òun lè ṣe máa rí olóṣèlú mi, òun lè survive ẹ̀ bí ò ní stroke. Ẹ kọ́ ṣe àgbọ̀ pé lágbájá, kí lágbájá ń kọ́ ẹ̀.
Kódà ẹ lè bọ́ bá ti dìbò tán, ẹ lè mọ́ gborúkọ ẹlòmíì.
Ẹ gbórúkọ ẹ mọ́ ìṣẹ̀lẹ̀ lómi àti ẹ̀kú àkó olù tó ojú títí ò lè jẹ́ kẹ́lòmíì lè dúró láàrin ìlú. Ìyẹn la ṣe sọ pé ṣẹ́ni tó irú àpẹẹrẹ ẹni tí mo sọ yìí, nígbà tó ná ₦350 million fún primary, ká wá sọ pé orí ba ṣe ó já òun ni ojúlówó ọmọ ẹgbẹ́, ó kéré mọ́, ó kéré mọ́ bàbá, a sì ó pé kò nára ná ₦2 billion.
Lórí pa fẹ́ wọlé.
Ààrẹ Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ pé ó yá owó ni, báwo ló ṣe fẹ́ san padà?
àbí? Tí ò sì wọlé.
Kátẹ̀ ló wọlé, yóò ṣáà
Àti wá ń sọ pé Ọlọ́run bá ṣe, ó wọlé, ó jáwé olúborí, ó wọlé. Èwo ló máa kọ́kọ́ lé? Ṣé àti ṣe fáráàlú ni àbí láti kọ́kọ́ service gbèsè?
Àbówó tó yá.
Ìyẹn ló máa kọ́kọ́ dé, ló máa tó bá tẹ̀ jẹ́ pọ̀ gangan ló ní ibi kan ló ti mú owó yẹn Á ṣáà dá padà.
Ibì kan ló ti mú wá.
Ìyẹn la ṣe ní ọtí ṣẹ́mọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà nísì. Ah, nígbà tí Barack Obama lọ́dún náà lọ́n, ah, mo ní ẹbí ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ pé, ah, òun ti donate $5 fún Barack Obama.
Àwọn èèyàn ń ṣe àwọn èèyàn ń ràn wọ́n lọ́wọ́.
Àwọn ṣe Ràn wọ́n lọ́wọ́ ni ló ń ṣe mọ̀. Kò rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá ìsàlẹ̀ kan ló máa gbé owó yẹn lẹ̀ nígbà ó dá o, Sùmọ́nù, a ti rí i pé láàárín gbogbo àwọn ọmọ oyè tó wà ní camp wa, a ti rí i pé wọ́n ló kájú òṣùwọ̀n. Fún ìdí èyí, 500 million rèé. Ọ̀yá, Ọlọ́run abẹ́ ṣé o, owó yìí á fúnà á wọlé wà á bẹ̀rẹ̀ sí í ṣàdúrà. Ẹ jọ̀ọ́.
Ṣọ́ yọ̀ǹda irú owó yìí, ṣé bíi pé wọ́n yọ̀ǹda ẹ̀ fún ni àbí?
Ọ̀fẹ́ ìgbàlà nìkan la mọ̀ pọ̀fẹ́ ni.
Ṣé gbàlà gan fẹ́ ìjọfẹ́ ọ̀ṣà ara Bíbélì?
Bí Bíbélì ṣe sọ, ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ la dẹ́ ní. Ẹ̀yin ẹnìkan lèmi mọ̀.
Ṣùgbọ́n 500 million yìí ń kọ́?
Á dá padà ní ìlọ́po ìlọ́po.
Ní tó túmọ̀ sí wípé onítọ̀hún gan fi bí ipò fi dókòwò ni.
Ìyẹn la ṣe sọ pé business ni, tó wá túmọ̀ sí pé àfi tí a bá ṣe àtúntò ẹ̀ kí bó ṣe fẹ́ ṣe ò tí ì yé mi. Àwọn ìdí tí mo lè rọ̀fẹ́ láti dá movement kan lẹ̀ nígbà tí party tí mo wà tẹ́lẹ̀, tí àwọn kan, àwọn ẹlẹgbẹ́ mi kan wà tí wọ́n lórí ọ̀fẹ́ láti ní mandate yẹn. Nígbà tí party máa submit orúkọ fún
INEC.
OGSEC, ìdìbò local council election ni, orúkọ wọn kọ́ ló jáde. Ẹni tí orúkọ rẹ̀ jáde, àwọn leaders kan ti pè é tí mò ń pè ní dealers, wọn tá à ń pè ní dealers, wọ́n ti ní ṣé òun ẹ̀ ṣe ẹni máa díje fún councillor tẹ́ ẹ̀ ní kó lọ mú 2 million wá láti lè gba ipò yẹn, láti lè gba mandate yẹn.
Ní primary election tí ò tí kò tí ì jí ìdánwò.
Ai, mo ń sọ nǹkan tójú mi, tójú wa rí ni, tójú wa rí àwọn council election tá a ṣe kọjá yìí. Ó dáa, nígbà tó wá ti rí bẹ́ẹ̀, tó èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe èèyàn atara party wa set up reconciliation committee. Wọ́n ní kó bá wa sọ̀rọ̀, wọ́n pè wá, àwọn leaders wa, àwọn tí a lè tí kódà bọ́ pè wá lẹ́ẹ̀kan, àfi ká dá wọn lò lẹ́ẹ̀mẹjọ. Ó dẹ̀ bá wa sọ̀rọ̀. Ó dá ọ, gómìnà fi ń dá wa lójú pé ok, àwọn àgbààgbà fi ń dá wa lójú pé wọ́n compensate wa pẹ̀lú appointment. Mo dẹ̀ rántí ńgbà yẹn náà tí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n wá sí Abẹ́òkúta South Local Government láti wá campaign fún party chairmanship candidate wa àti deputy àtàwọn councillors candidate, pé kí àwọn èèyàn kan jọ kan bá wa dìbò. Ṣé wọ́n ní kan táwọn náà sọ lórí ọ̀rọ̀ pé appointment yìí, a mọ̀ pé kò ní kárí, àmọ́ tó bá ìwọ̀nba èèyàn bíi mélòó kan tí ṣé mọ̀, a mọ̀ pé yes, lóòótọ́ wọ́n mú ìlérí ṣẹ.
Àbí wọ́n ti kọ́ lé yín.
Nígbà tí appointment dẹ̀ máa jáde, kò rí bẹ́ẹ̀. Àwọn alágbára kan tún lọ mú owó, wọ́n ti lọ, wọ́n tún fi ọwọ́ agbára wọn tún fi yorúkọ. Bó tẹ̀ jẹ́ pé àwọn kan tún sì make list yẹn. Governor ò lè wà everywhere. Ah, ṣé appointment ẹ̀ ń wẹ̀, ó yá, tún lọ mú iye báyìí wá. Ìṣe làwọn èèyàn tún fowó ra appointment yẹn. Irú ẹni bẹ́ẹ̀ tó bá wá dépò yẹn, ẹ jọ̀ọ́, ibi kan ló ti rówó yìí, wọ́n ṣàfẹ́ dá padà. Ìyẹn la ṣe, ìyẹn la wá ṣe wá sọ pé ó dá o, níbi tá a dẹ̀ bá dé yìí o, ẹ jẹ́ ká ṣe àtúntò. Nǹkan tó bí movement yẹn gbà yẹn nìyẹn, kó tó di pé àwọn unscrupulous element kan wá hijack ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé a achieve aim wa eventually. Kókó tí mo fẹ́ fààyàn ń bẹ̀ ni pé pẹ̀lú ògo Ọlọ́run, kó tó di pé Ọlọ́run máa ṣàánú ẹ̀dá, ẹ̀dá náà ní láti kọ́kọ́ gbé ìgbésẹ̀. Ìyẹn la ṣe ń sọ pé tí ìjọba mọ̀ wọ́n bá ṣe fẹ́ ṣe tó bá.
Bá lè influence àwọn political parties, kí political parties, hierarchies, executives, kí wọ́n influence decision of the party, tó ń ṣe pé ẹ jẹ́ ká lọ sí field. Tó bá ti mọ̀ pé ó dára ẹ lójú, àwọn delegate ló ń dìbò, bá wọn sọ̀rọ̀. Gbogbo ilẹ̀ ló rọ̀fẹ́ láti bá àwọn gbogbo àwọn delegate. Wọ́n ti ṣe congress. Àwọn kan wà, statutory delegates la máa ń pè wọ́n. Àwọn kan wà dẹ̀ pé ad hoc delegates la máa ń pè wọ́n. Sọ̀rọ̀ mi yẹn yín, ìyẹn lẹ́ wà, ẹ lọ bá wọn: "Ẹ jọ̀ọ́, nǹkan báyìí ni mo ní létò fún àwọn èèyàn wa àti fún ẹgbẹ́ òṣèlú wa. Tẹ bá lè fún ẹ ràn mí lọ́wọ́ tí mo jáwé olúborí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ẹgbẹ́, nǹkan bá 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 ṣé mo tó ń ṣe pé ó dáa lọ́mú ẹ tẹ́jẹ́ kí ní ìwé wọ́n tún bí ẹni ṣé òun ẹ̀ ṣe ṣá, ṣé mo ṣe gbogbo ọ̀rẹ́ wọn máa gbé wa lẹ́nu jó. Ohun mi ṣe bàbá ohun mi ṣe dá lọ mú 10 million wá.
Bí ẹni ṣe láàánú.
Ṣó ti yé yín? Ọkọ náà kó jẹ́ ẹmọ rẹ náà nígbà tẹ́ ti mọ̀ pé ẹni ṣé mo a ti gbàgbé pé ìjọ kan á káwọ́ sẹ́yìn ìròjọ́ lọ́dọ̀ Ọlọ́run Elédùmarè.
Ó sì lè má jóun ní òjáwé olúborí láti ṣojú ẹgbẹ́.
Ṣó ti yé yín? Gbogbo yẹn la wá ń sọ pé tá a bá lè dẹ́kun ẹ̀, òun lè ṣe máa rí ṣe rí naturally, sir, as a privileged executive governor of any state, quote and unquote, ẹ quote me anywhere, naturally you have assumed a status of a billionaire.
Tí tó bá tiẹ̀ ti débẹ̀.
Naturally, láì jí, láì tọwọ́ bọ àpò òṣùná owó ti ìpínlẹ̀ yẹn.
Fúnpọ̀ tẹ̀ wà lórí àga àléfà yẹn lásán.
Bàbá, a máa ń pe kinní kan ní goodwill, orúkọ rere. Ọ́fíìsì yẹn lásán, executive governor, ṣe rí àwọn opportunities kan máa ilẹ̀kùn opportunities, ilẹ̀kùn opportunities kan máa ṣí tó jẹ́ pé Láì náwó sí, wọ́n máa gbé wá ní, "Your Excellency, adẹ ní proposal kan."
láì náwó sí.
Naturally you will be accommodated. Ṣé kan tí mo sọ yẹn òun náà ṣe rí, mo lérò pé a ṣe máa sọ̀rọ̀ nípa.
Ẹ ṣe ibi tẹ́ ti gbé gbà yẹn gangan náà, mo fẹ́ jẹ́ ká gbà wọlé sí nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lónìí sànsàn gan lórí ètò yìí. Ṣùgbọ́n ìdí tí mo ti kọ́kọ́ yà sápá bẹ́ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí olóṣèlú tó ti pass through process yìí, ẹ lè la àwọn alọ́yẹ̀, àwọn aráalé náà sì lè mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tọ́pọ̀lọpọ̀ ń bẹnu àtẹ́lù wípé ẹ torí owó ẹ tẹ bá débẹ̀, business lẹ lọ́ fi ń ṣe. Kí làwọn nǹkan tó ń fà wọ́n náà lẹ́yìn ti gbìyànjú àti bá wa yànnà náà ẹ̀. Ṣùgbọ́n ibi tá a fẹ́ wá sọ̀rọ̀ lé lórí púpọ̀ ni wípé àwọn owó ìfẹ̀yìntì tí àwọn tó di ipò òṣèlú mú ń gbà lẹ́yìn tí wọ́n bá kúrò lórí àlééfà, àwọn owó ìṣe ò wá pọ̀ jù bí? Bí ààrẹ, nígbà tí ààrẹ Muhammadu Buhari, nígbà tí wọ́n fẹ́, tí wọ́n ń díje fún ipò ààrẹ ní ọdún 2015, wọ́n sọ wípé àwọn á tiraka láti rí i wípé àwọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yẹn, débi wípé owó tí àwọn bóyá gómìnà ní, deputy governor ní, àwọn chairmen ní, àwọn president ní, owó tí wọ́n ń gbà lẹ́yìn tí wọ́n bá kúrò lórí àlééfà, pé àwọn ò gbọ́dá títí owó yìí ó lọlẹ̀ díẹ̀. Ṣùgbọ́n títí di bá a ṣe ń sọ yìí, owó tùlùtùlù tí wọ́n ń gbà yìí, kí ni nǹkan tẹ́ ẹ rí sí? Ṣé owó yìí ò ti pọ̀ jù? Ìdí tí mo lè ṣe béèrè ni wípé òṣìṣẹ́ ìjọba, after using 30 years or 35 years, òun lọlé nìyẹn. Pension àti gratuity tẹ́lòmíì ó gbà kò tó owó ọdún kan tí public office holder ń gbà. Ìpẹ́ nìyẹn ṣiṣẹ́ odindi 35 years, owó, gbogbo owó tí ó gbà kò fẹ́ tó owó ọdún kan sọ́dún 2. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí eléyìí? Ṣé owó yìí ò wá pọ̀ jù? Àbí ojú ìwòye wò lẹ́ni sẹ́?
Ẹ ṣe rí, ọ̀nà oríṣiríṣi ni a lè bá wò ó. Ìmáa ń sọ fáwọn èèyàn tí wọ́n bá fẹ́ lo ìdíwọ̀ láti wò pé ẹni sí ẹ tó sìn ìlú fún 35 years àtẹni tó kàn wá lo ọdún 4 Ẹ ó yàtọ̀ síra wọn.
tó wá lọ́dún 4. Lọ́nà wo?
Ẹ ṣe rí, mo sọ síwájú lẹ́ẹ̀kan pé tó bá ti jẹ́ pé níṣe ni àwọn kan fẹ́ dórí àléfà, Tó fẹ́ dìbò, tó fẹ́ jáwé olúborí, àwọn owó kan wà àfi kí wọ́n ná. Àbí?
Bí àwọn ètùtù kan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ṣe é.
Ṣó ti yé yín? Ǹjẹ́ àwọn òṣìṣẹ́ tó máa lo 35 years yẹn, ǹjẹ́ wọ́n lè ná irú owó yẹn? Ìyẹn ní èjì ní pé load tó wà lórí ẹni tó wà lórí àléfà kọ́ ló wà lórí ẹni tí Òṣìṣẹ́ ìjọba.
òṣìṣẹ́ ìjọba.
Tí bá sọ pé load, lóòótọ́ kò sẹ́ni tọ́lọ́run lè lò fún yàn, kò sẹ́ni tí kò lè ṣàánú, ṣùgbọ́n tíyàn bá lọ bá òṣìṣẹ́ ìjọba pé, "Jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́," tó bá lóun ò ní, pé Ọlọ́run á gbéràn lọ́wọ́ dìde, ṣẹ́ mọ̀, onítọ̀hún á
Àbí yóò yẹ pé kò ní ní.
Kò ní náà ni. Ṣùgbọ́n tó lóṣèlú ò rí bẹ́ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Tá bá wá sọ pé èèyàn náà dúró owó báyẹn,
Owó tó ń gbà lẹ́yìn.
Ṣé kan tí mo sọ yẹn yín? Kẹ wá sọ pé while in government, while in service, àwọn owó kan tó wà tí ó tún sì máa máa ná, tẹni tó bá sì ní lérògbà láti díje sí, ṣé mọ̀, àwọn sacrifices kan wà tó máa máa make. Pàtàkì jùlọ, kò yẹ ká máa fi wéra wọn. Bí àwọn òṣìṣẹ́ ìjọba tó ń lo 35 years ṣe máa, bí improvement ṣe máa dé bá owó ìfẹ̀yìntì wọn àti àjẹmọ́nú wọn, ìyẹn mo lérò bóyá kí ká bójú wò. Kò ṣe pé ká máa fi kó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹni ṣiṣẹ́ fún 35 years, ìjọ tó ti gbaṣẹ́ ló ti mọ̀ pé responsibility ìjọba láti tọ́jú òun, kó máa san owó oṣù fóun.
Really òun
Ẹni tó máa lo ọdún 4, ó mọ̀ kíkọ́ òun tó dórí àléfà yẹn, ó lóye owó tó yẹ kóun ná. Tó bá wá lórí ọ̀fẹ́ tí ó ṣàṣeyọrí tó kúrò lórí àléfà, ìbẹ̀rẹ̀ àṣì ń bọ̀ ń bẹ́ o. Ó ti mọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí òun máa rí. Ó yá, ká wá ṣí lóní bẹ́ẹ̀. Tá bá wò ó, àwọn tí wọ́n bá lórí ọ̀fẹ́ láti serve gẹ́gẹ́ bí governor of a state, àwọn state house of assembly each state ni wọ́n ti sọ di òfin ní ìpínlẹ̀ wọn.
Bẹ́ẹ̀ni, iye tí wọ́n gbọ́dọ̀ máa fún gómìnà àti igbákejì tó bá ti fẹ̀yìntì àti
tó bá ti fẹ̀yìntì àti igbákejì. Ṣẹ́rí, lóòótọ́, lójú ìwòye mi, ó pọ̀, ó pọ̀ jù.
Ó pọ̀ jù.
Àmọ́ ní ìdàkejì, torí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìlú gángan ni, ó ṣe ló kọ wájú sí àwọn kan, ló kẹ̀yìn sáwọn kan. Ṣé kan tí mo sọ yẹn yín? Kò sí bí a ṣe fẹ́ ṣe kinní kan tí kò ní irun kinní kan. Ṣọ̀rọ̀ mi yé yín? Lóòótọ́, kò sí bá ṣe fẹ́ sọ tí àwíjàre ti máa tì díẹ̀ jáde, àmọ́ ó ṣe pàtàkì kí wọ́n tọ́jú wọn. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ti ìpínlẹ̀ Èkó. Kó tó di pé Lagos State House of Assembly kó tó review law yẹn, kó tó ṣe àtúntò, ṣé àtúntò ni máa pè ní àbí kó tó ṣe àtúnṣe sí òfin yẹn.
Kó tó ṣe àtúnṣe Sí òfin yẹn.
Tẹ́lẹ̀, tó bá jẹ́ gómìnà tó ti fẹ̀yìntì, ní ọdún mẹ́ta mẹ́ta, wàá máa gba ọkọ̀ tuntun mẹ́ta. Irú ẹni bẹ́ẹ̀ á ní SSS mẹ́ta, yẹn State Security Service personnel mẹ́ta. Á wá ní ọlọ́pàá 10.
10.
Márùn á máa ṣọ́ ilé, márùn á máa tẹ̀lé kiri láti dáàbò bò ó. A dẹ̀ gbọ́ pé gbogbo àwọn òṣìṣẹ́ tó máa bá a bá ṣiṣẹ́, cook ni o, gardener ni o, maid ni o, bẹ́ẹ̀ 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 lọ, they are entitled to 10% of annual salary ẹ̀.
Ṣùgbọ́n ti kúrò lórí àlééfà.
Wọ́n ti kúrò lórí àlééfà. Ṣé ní kí ló dé tí àwọn ẹ̀ṣẹ̀ máa sọ pé, "Ah, ó ti ṣe councillor rí, abẹ́ẹ̀rí báyẹ̀ ṣe rí"? Life after office, ó máa ń tough, bàbá. Ìdí tẹ̀mí ṣe máa ń ní ẹni tó ò bá lójú kòkòrò, tó bá ṣetán gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkó, ó ní orí ọ̀fẹ́ sí ilé kan lẹ́kọ̀ọ́ àti ilé kan ní Àbújá, ní agbègbè tó bá wù ẹ́.
Tó tún wù ẹ́.
Kí ló onítọ̀hún tún wá? Ìyẹn tẹ́ni tó bá tiẹ̀ tí ì láǹfààní láti kọ́lé àbí láti nílé náà wọn choice areas. Àwọn sọ pé owó tí gómìnà tó wà lórí àlééfà ń gbà gẹ́gẹ́ bí owó oṣù náà ni ó máa gbà, ìyẹn gómìnà tó fẹ̀yìntì. Awuyewuye wa lọ lọ́tún lọ ló ti pé owó yìí ti pọ̀ ju ẹ, adẹni kò sówó ní níjọba, adẹni ìjọba òróró.
Ẹni ò sówó ń jọba, ẹ̀ sì tún ń lọ.
Ló gbogbo lọ́sẹ̀ wá review ẹ̀. Mudashiru Obasa tó jẹ́ speaker Lagos State House of Assembly, wọ́n yan committee. Mo lérò pé mo ti gbàgbé orúkọ ọ̀gbẹ́ni láti ìyẹn ló ń ṣojú Agége constituency 2, ìyẹn ni ó head committee yẹn. Wọ́n wá lọ review ẹ̀, wọ́n wá ní irú 100% basic allowance tí wọ́n gbà yẹn, ìyẹn ti salary yẹn, kàn gé sí 50%.
Kan gbówó yìí wálẹ̀.
Kàn gé owó yìí wálẹ̀. Ọbaṣá ní ó dá committee tó ní mọ́tò mẹ́ta yìí, ẹ sọ di mọ́tò méjì, kó jẹ́ van kan, then van yẹn ti mọ́tò àwọn ọlọ́pàá àti personal car. Ọlọ́pàá SSS mẹ́ta, ẹ sọ di méjì. Ọlọ́pàá 10, ẹ sọ di márùn.
Kọ́ gé owó yìí kù.
Kọ́ gé gbogbo àwọn maintenance, àwọn expenses yẹn kù. SSS mẹ́ta tẹ́lẹ̀ tó di méjì yẹn, wọ́n tún máa wá fún ní female officer kan, ìyẹn ló máa jẹ́ orderly first lady, former first lady, ìyẹn ìyàwó gómìnà. Ṣé kan tí mo sọ yẹn yín?
Fọ́dún mélòó? Títí ayérayé?
Life ni, torí ọdún mẹ́rin mẹ́rin tẹ́lẹ̀ ni wọ́n máa ń change ọkọ̀ wọn. Nísìn wọ́n ti gé sí ọdún 3, wọ́n tún gbé ọkọ̀ tuntun fún wọn. Ohun tó ń fi ọkọ̀ tí tẹ́lẹ̀ ṣe, ìyẹn mi ò mọ̀ yẹn.
Kì í ṣe pé kì í ṣe pé ìjọba ń gbà á padà.
Bóyá wọ́n máa dá padà Bóyá ọ̀jọ́ ká mọ̀ kọ̀ọ̀kan lórí yẹn. Wọ́n wá ṣe ètò yìí láti jẹ́ kó yé àwọn aráàlú pé torí aráàlú la ṣe wà ní House of Assembly. Tí aráàlú bá dẹ̀ sọ pé àwọn ọkọ̀ yìí ti pọ̀ jù, àfi ká ṣe ohun tí aráàlú fẹ́.
Aráàlú fẹ́.
Àmọ́ it is important and highly sacrosanct, tó túmọ̀ sí pé ó pọn dandan ká fún wọn lọ́wọ́ àwọn kìíní yìí, àwọn ẹ̀tọ́ yìí, torí ní 2021 sà, kó tó dìgbà yẹn, a gbọ́ pé wọ́n máa assassinate sitting president.
Àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan.
Ẹni kẹ́ mọ̀ pé ewu tó rọrùn ni káwọn kan kàn kóra ọjọ́ kọ́ lọ pa president orílẹ̀-èdè kan. Ẹni tó rọrùn gan, ó rọrùn gan, tó túmọ̀ sí pé tí wọ́n bá lè máa tó bá lè máa mú ẹ̀mí ààrẹ orílẹ̀-èdè balẹ̀, táwa ní gómìnà kó tẹ̀ tó wá ṣe gómìnà tó wà lórí àléfà.
Ààrẹ orílẹ̀-èdè.
Ìyẹn ló ṣe jẹ́ pé the security of their lives and properties is not negotiable. Sọ̀rọ̀ mi yé wa báyẹn? Tí gómìnà bá dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá ti lóore ọ̀fẹ́ láti di gómìnà ìpínlẹ̀, tó ti mọ̀ pé àtọ́hún bá kúrò lórí àléfà, àwọn àǹfààní báyìí lòun sì máa máa rí, kí ni ìdí tó tún ṣe máa máa jí owó ìpínlẹ̀? Kí ni ìdí tó tún sì máa máa wà into acts of corruption?
Pẹ̀lú gbogbo ohun tó ti ń gbà.
Pẹ̀lú gbogbo àwọn àǹfààní yìí Tó sì máa máa gbà.
àtọ́n tí yóò sì tún gbà.
Ìyẹn la ṣe ń sọ pé àtúntò ní láti wà. Ìgbésẹ̀ yẹn, bó ṣe gé gbogbo ẹ̀ sí bó ṣe gé sí yẹn, ó dá lójú ìwòye tèmi, it's good, I support it. Ṣùgbọ́n pé a fẹ́ máa fi wé ẹni lo 35 years as a civil servant, a retired civil servant tó lo 35 years of his or her life to serve the state, ó jìnnà síra wọn.
Má bínú, ó lọ́dún 4.
Ó dáa.
Ẹ wá dúró, gbogbo nǹkan tí ẹ kà á lẹ̀, yóò mọ gbà, yóò mọ gbà ilé ẹ, àwọn tó ń bá a dáná, àwọn tó ń ṣọ́, àwọn ọlọ́pàá, àwọn tó tún yẹ kí ìjọba tún máa mójútó yẹn nígbà tó tún kúrò lórí àlééfà.
Kí tó gbàgbé, ṣé mọ̀ pé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹni tó jẹ́ ààrẹ wọn nígbà kan, ṣé mọ̀ pé wọ́n mẹ̀mí ẹ̀mí ẹ̀ balẹ̀ nígbà kan? Lórílẹ̀‐èdè wa yìí náà, ṣé mọ̀ pé wọ́n mú ẹ̀mí head of state wa kan náà balẹ̀?
Wọ́n tiẹ̀ tún attack presidency náà recently.
Wọ́n tún Convoy.
Convoy.
Convoy presidency.
Presidency.
Èyí tó sì tẹ̀ sí, tó sì fresh, tó ò tí pẹ́ yìí ní bóyá 2020, somewhere, sometime around July in 2021, Ìlú orílẹ̀-èdè tí natural disaster ṣẹlẹ̀ yìí, Haiti àbí kí là ń pè, tí wọ́n ní earthquake tí Ṣé tsunami náà la lè pè, tí earthquake tí president Haiti ní 2021, wọ́n assassinate ẹ o.
Tsunami. Ṣe gbogbo àwọn àlàyé yìí.
Ẹ máa gbọ́, mo ń bọ̀rọ̀ bọ̀, mo ń bọ̀rọ̀ bọ̀ bẹ́ẹ̀ ni pé tí wọ́n bá lè máa ṣe bẹ́ẹ̀ sí sitting president, serving president, ó túmọ̀ sí pé security àwọn tí wọ́n ṣe mọ̀, ẹni bá put in best yẹ láti mo sọ síwájú, mo ní nínú 35 years, bí àtúntò àtúnṣe ṣe máa dé bá gratuity ni o àbí pension ni o, ìyẹn ni kí ìjọba mójútó, because àwọn náà ní láti wà ìtájú sí àwọn emolument kankan àti benefits after office. Mo máa ń sọ láì mú ìgbà.
Ṣé ẹ wàá rò pé ó pọ̀ jù?
Ṣé ni mo sọ síwájú, ẹnì kan ló mọ̀. Bàbá Ọ̀ṣọ́bà nípínlẹ̀ Ògùn wa ń bí, wọ́n sọ, wọ́n ní tí láti ìgbà táwọn ti kúrò lórí àlééfà láti 2003 ní àwọn tí ń gba ₦676,000 as monthly pension àwọn.
Gẹ́gẹ́ bí gómìnà.
Gẹ́gẹ́ bí gómìnà tó ti fẹ̀yìntì. Ogun State government dẹ̀ ń gba tax millions of naira lọ́wọ́ àwọn lóṣù kan.
Bó lọ ṣe ń gba tax 30 close.
Àṣẹbọ̀ pé ó ní báwo lọ ṣe ń báwo mo ṣe máa sọ.
Ó ní bó ṣe ń ṣe.
Ìṣùwọ̀n bó ṣe ń ṣe gbogbo àwọn tax tí ọ̀gbẹ́ni tó ń ta sìmẹ́ǹtì yìí Dangote onílẹ̀ company náà, tax tó máa sọ kọ́lẹ̀ ní ta mineral ní Ṣàpọ́n, tax yẹn yàtọ̀.
Dangote.
Àwọn tí ní àwọn iléeṣẹ́ ó ti ní bó ṣe ń àwọn òṣè àwọn internal revenue service, àwọn IRS, wọ́n ti mọ bó ṣe ń bó ṣe Tí ìjọba bá ń fún governor Ọ̀ṣọ́bà, retired governor Ọ̀ṣọ́bà àbí former governor Ọ̀ṣọ́bà ti apá bìkọ́.
Internal Revenue Service. Wọ́n ti ṣòdiwọ̀n ẹ̀. Ẹ ṣùgbọ́n millions of naira tó ń san tax yẹn, ṣé gbogbo owó iṣẹ́ yẹn, ṣé ọ̀dọ̀ wọn ló ń padà sí? Ṣé bí iléeṣẹ́ tí wọ́n ní?
Inú tí mo sọ ò tí ì yé wa.
Torí 30 millions of naira tí wọ́n ń ná yẹn, ṣe bí nípa personal business tí wọ́n lọ ń náwó lé lórí.
Ṣẹ́rí, tá a bá fẹ́ justify ohun tá à ń sọ yìí, ẹ má jẹ́ ká fi wéra wọn. Bí àtúnṣe ṣe máa dé bá gratuity àti pension àwọn tí wọ́n ti lò 35 solid years of their life láti sin ìlú, ìpínlẹ̀ wọn àbí orílẹ̀-èdè ni, kí àtúntò dé bá bí wọ́n ṣe máa àwọn àǹfààní ṣé mọ̀, inú dídùn ló máa mórí yá.
Àwọn ẹ̀tọ́ tó wà
Wọ́n dẹ̀ àwọn ẹ̀tọ́ tó yẹ kó wà entitled sí. But ẹ má jẹ́ ká fi ṣé rí áfíríkà sùn tó fúnra wa tí ìjọba ojúṣe lábẹ́ẹ̀tọ́ àwùjọ ni pé kó ní ohun tí ò da Kó sọ, kó dẹ̀ rí èyí tó da kó Kó sọ.
kò sọ. Kó sọ.
Tẹ bá sọ pé ẹ fẹ́ abolish ẹ̀ pátápátá, ẹ ọmọ sọ pé màkànmákan ni ó sì ń bọ̀ wá kọ̀yàn kan, but kò wá ṣe pé at the expense of kò wá ṣe pé kí gbogbo àwọn àǹfààní ẹ̀ wá máa jẹ́ ìnira fún àwọn ọmọ orílẹ̀-èdè.
Ṣé gbogbo àwọn tó wá ń kúrò nípò òṣèlú yìí pátápátá, ṣé gbogbo wọn náà ló sì ń ṣeṣẹ́ ìlú ló jẹ́ kó máa fi gba? Fún àpẹẹrẹ, àwọn gómìnà tó bá ti kúrò lórí àlééfà àtàbáwọn gbákejì wọn, ó níye mílíọ̀nù náírà tí ìjọba yà fún wọn wípé fún ètò ìlera immediate family wọn fòdìdí ọdún kan.
Tí wọ́n ti ẹ̀yàwó sọ́tọ̀, ọ̀fẹ́ ni.
Almost 100 million lọ́dún.
Ẹni ọ̀fẹ́ ni.
Torí wípé wọ́n ti kúrò ńbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká
Tí wọ́n bá ti wá kúrò gómìnà, wọn ò lè padà sídìí iṣẹ́ tó ń ṣe mọ́.
Ẹ má jẹ́ ká ṣe mistake kan. Kò ń ṣe gbogbo ẹni tí ó jẹ́ political office holder o.
Kì í ṣe gbogbo wọn.
Elected political office holder o. Òfin ní gómìnà àti igbákejì ẹ̀ tó ti fẹ̀yìntì.
Tí gómìnà bá gba 100%, igbákejì ó gba 50%.
À ń sọ pé tí ó bá wọ́ àtòrí ni, àbí tí Orílẹ̀-èdè bá ń ṣe dáadáa, agbóṣùbà fún ààrẹ. Tó bá dẹ̀ kú díẹ̀ káàtó, ààrẹ náà la máa pè. Ààrẹ tó máa ṣe dáadáa tí ẹ ti ń jẹ́ kó mọ̀ pé ok, ó dá àwọn àǹfààní rèé o, tó bá kúrò lọ́fíìsì o, kò ní wà tempted láti tọwọ́ bọ ohun tó yẹ kó tọwọ́ bọ̀.
Òòlù, ṣùgbọ́n ṣó wá rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ̀wọ̀n ẹgbẹ́ sáré kàn ṣẹ́ka polówó ọjà wa ẹ̀, tá a bá dé àtúwá wò dáadáa lápá abẹ́yẹn wípé owó tí wọ́n ń gbà ṣó pọ̀ lóòótọ́ àbí kò pọ̀ tó, ṣó tiẹ̀ wọ̀ ti iye tí wọ́n ń gbà, àbí ṣó a nílò láti ṣàtúntò sí làwọn nǹkan tá à ń gbé yẹ̀wò. Ẹ kú kalẹ̀.
Ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé ṣòro, ọ̀rọ̀ ayé mà le o.
Disappointed severally in their bid to see greener. Those quack in the traveling agency business. It is a rocket science. That is not our case at Tausa Travels and Tour. We have in without stress, help you process and secure your visa to anyone's permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Asia, Africa. It's no big deal. Travels and Tour. For years of experience and expertise speaks volume for us. Let visa for you to UK, USA, and Canada within and Umrah faithfuls. What are you waiting to consult us at number 9 House of Central Mosque, Sholanke Street, Abiola Way, Abeokuta. 08033 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to House of Travels and
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bàgbàmù ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana wo Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́ náà, sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbi ló gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmì kámi. Èmi ni mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́tẹ̀ gbòógì gbọ́npa fashion bíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0816688618. House of Ziana, ilé ìtajà tójúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Yan rere wọn yí pẹ́ lọ, ẹni burúkú wọn ń pẹ́.
Padà, ìkànnì Alẹ́ Àmọye TV and Radio náà láṣẹ wà níbi tá a ti ń gbé yẹ̀wò owó tí àwọn tó ṣe àtòlú, owó tó ń gbà lẹ́yìn tí wọ́n bá kúrò nínú ètò, nínú tó bá kúrò lórí àlééfà, àwọn owó tó ń gbà ìjà, àwọn owó yìí ò wá pọ̀ jù bí? Nígbà téèyàn bá ń gba owó tùlùtùlù títí kan gbogbo àwọn òṣìṣẹ́ pátápátá náà, ó tún jẹ́ wípé ìjọba ṣe ń sanwó fún òun nìkan tá à ń gbéyẹ̀wò. Àlejò mi lórí ètò yìí, Honourable Ayọ̀ Máyàmí, wọ́n sì ń gbìyànjú àti ṣàlàyé fún wa dáadáa ìdí tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá bá ní á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ ń ṣe jẹ́ lára àwọn ká má sọ tó lóṣèlú ń sìn gẹ́gẹ́ bí lámẹ̀tọ́ ìlú, kí lẹ lérò pé ó yẹ kí ìjọba ṣe sí agbọ̀n yìí? À ń pariwo kò sówó, kò sówó, gbogbo ìgbà níjọba sì lọ ń yáwó. Ètò kan náà nìyẹn tá a sì tó yẹ pọ́sẹ̀ tó wà á sì ṣí dáadáa ládùúgbò owó tá à ń yá. Ṣébi tá à ń náwó sí gan ti pọ̀ jù? Ṣé àwọn owó kankan tíjọba ń ná lóṣooṣù, ṣé kò ti pọ̀ ju owó tá à ń ná sórí ká fi múlùú dùn, ká fi kí ìlú fi wà bó ṣe yẹ kó wà? Ṣáwọn owó yìí ò ti pọ̀ jù?
Ẹ ṣe. Ẹ mo sọ síwájú, mo ní mo fara mọ́ kí Àtúntò wà.
àtúntò wà.
Wọ́n yín pé àní ṣe rárá yẹn, lójú ìwòye tèmi, kò ń ṣèkan tí ó dà tó.
Ṣé 50% dá? Gbogbo nǹkan tó ń gbà kọ́ gbẹ́ẹ́ méjì ó jẹ́ 50%.
Ìyẹn ni la ṣe sọ pé ẹni ok, kí ló dé tí òṣìṣẹ́ ṣe ń gba gratuity?
Oògùn ojú ẹ̀ ni.
Ṣe wọ́n ṣe ní láti gbà á?
Kí ló dé tó ṣe ń gba pension?
Ó ṣiṣẹ́.
Ẹ ṣe bí tó bá ti kúrò ní ẹ tó bá ti retire, ẹ ṣe bí kò yẹ kó tún máa gba pension mọ́.
Kódà ṣé bí wọn máa yọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nu owó wọn náà ní ìjọba
Ìwọ yẹ òfin tó dé báyìí náírà náà lójú ló yẹ kó dé bá eégún. Owó ti sọ pé ẹ lè fi wéra wọn, ọ̀nà tó ní kálukú tí méjèèjì ń gbà ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lára ẹ̀ náà mo dẹ̀ ṣe sọ pé tí àtúntò bá dé bá bá ṣe ń yan ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú, the level of that corruption will reduce drastically.
Ṣé àmọ́ wípé gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá fún àpẹẹrẹ lórí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà tí ó kó gbá lé wọn fẹ́ẹ́ tó bí 17 tó jẹ́ wípé wọ́n ń padà, ẹlòmíì ò ráyè láǹfààní àti lọ Lọ sí Senate, ó ń padà sílé ní gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá, ìjọba tún sì mú wọn, yóò sì mọ sanwó fún wọn lọ.
sí Senate.
Kí ló fà á?
Kó ń ṣe ẹ gbogbo àwọn òṣìṣẹ́ o, ẹ jẹ́ ká là
Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ tí ìjọba fún domestic
àwọn ṣẹ́rí ó dáa. Nígbà tí gómìnà kan dórí àléfà, by law, àwọn òṣìṣẹ́ tó máa bá ṣiṣẹ́, wọ́n ní láti constitute ẹ̀. Bóyá àwọn tí wọ́n ti ń lò tẹ́lẹ̀ ni o, ni wọ́n tún máa gbé wá sọ́dọ̀ òun ni o, àbí mo mọ̀ pé àwọn tó bá ti bá gómìnà tí èyí tó ń kúrò lórí àlééfà ṣiṣẹ́ náà, wọ́n ń tẹ̀lé wọn lọ ni, wọ́n tún máa gba àwọn new set ni. Ṣé tí gómìnà bá wá kúrò lórí àlééfà, gbogbo àwọn òṣìṣẹ́ yẹn kán dà wọ́n nù?
Wọ́n sì lè pàbí oníkálukú padà sí di ẹni tó jẹ́ tọlọ́pàá yóò padà sí.
sí di ẹni yẹn kó wá máa fẹsẹ̀ Kó máa fẹsẹ̀ rìn káàkiri street, kó jẹ́ ẹ̀ṣẹ̀ máa wáṣẹ́ lẹ́ni tó ti ń bọ́ ẹbí, tó ti ń bọ́ ara.
Wọ́n tí mò ń sọ ni wípé tó bá wá padà tẹ̀lé gómìnà náà, ìjọba náà ló tún ṣì ń san.
Ìyẹn náà la ṣe ẹ máa gbọ́. Ṣé rí, kò sí àwíjàre kankan lórí ẹ̀, bó tèmi ni pé kí àwọn state lawmakers each state kí wọ́n ṣe àtúnṣe, àtúntò àbí àtúnṣe lé lórí.
Gbogbo House of Assembly wa.
Kí ló dé tó ṣe máa renew mọ́tò every 3 3 3 3 3 3 years?
Wọ́n tún láǹfààní sí ilé bọ̀gìnì ní ibikíbi tí ó bá wù wọ́n.
Ẹ̀kọ́ nìyẹn o, kò ṣe every 3 3 years o.
Ẹ̀kọ́ sọ yẹn náà ń kọ́.
Òun la ṣe sọ pé inú dídùn ló mórí yá. Tí mo bá mọ̀ pé bí ọ̀gá mi kan ni a ní tó bá máa jẹ́ kéèyàn ṣe nǹkan, má sọ àǹfààní tó wà ń bẹ̀ fún ewu tó o bá ṣe, ewu tó wà ń bẹ̀ ni kò jẹ́ kó mọ̀. Ìyẹn ló máa lè sún ṣòkòtò pé ah, Àfi kí n ṣe kínní.
Àfi kí n ṣe.
Tẹ́ bá wá sọ pé ok, gómìnà tó bá dórí àléfà o, kò ní wà entitled sí gbogbo àwọn nǹkan yìí. Ẹ̀ ń sọ pé ẹni tó serve náà fún 35 years kó má wà entitled sí pension. A ti ẹ̀ mọ̀ pé gratuity yẹn, a mọ̀ pé bóyá owó tó ń yọ nínú owó oṣooṣù wọn ní tẹ́rẹ́tẹ́rẹ́ ní tẹ́rẹ́ tó dáa pé tẹ́ bá sin ìlú tán, ẹ lè rí kan dé bá ọ láti gbé ayé tó rọrùn.
Tẹ́rẹ́tẹ́rẹ́ ní tẹ́rẹ́tẹ́rẹ́ tó ń yọ.
Bọ̀ kí ni mo fẹ́ fàyọ ni pé kò sí àwíjàre kankan. Ohun tí kò bójúmu, tí kò da, òun ni ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Kí wọ́n gé wálẹ̀, kí wọ́n dẹ̀ ṣe àtúntò náà sí ẹni tó ń serve fún 35 years, gratuity ni o, àti pension ni, àti pàtàkì jùlọ minimum wage yẹn, tó bá possible, which is possible.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olóṣèlú, èló lẹ rò pé ó yẹ kó lè jẹ́ minimum wage from your personal, tó jẹ́ pé lérò ọkàn tiyín, òṣìṣẹ́ tó kéré jù, bí èló lẹ rò pẹ̀lú bókòwò wa ṣe wí lórílẹ̀‐èdè Nàìjíríà?
Tó kéré jù. Bó ń ṣiṣẹ́ tó kéré jù bá máa gba ₦100,000, lójú wo tèmi, ó sì wà òkè. Tó kéré jù nìyẹn o.
Sí iye tó ń
Sí iye tó ń gbà nísìn. Ṣé kan tí mo sọ yé yín? Torí service is service, kò sí senior service, kò sí junior service. Gbogbo wa ò lè function ní capacity kan náà at the same time. Òun ló ṣe jẹ́ pé tọ́wọ́n onímọ̀ ṣe máa sọ pé there is dignity in labour. Ẹni tí orí bá wá bá ṣe tó ní àǹfààní, ó yẹ kí ẹ̀tọ́ wà fún tó tọ́, kó yẹ kó wà fún ẹni bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀ iṣẹ́ púpọ̀ lọ ẹ àkókò fi taratara bá wa ṣọ̀rẹ́, ṣùgbọ́n pé pàtàkì lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n darapọ̀ mọ́ wa lórí Sanitary Akíọ́lá, wọ́n ní Honourable Ayọ̀ Máyàmí, mo kí yín dáadáa, àpò àtòlú yìí. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ àlejò mi dáadáa fún àsìkò tẹ ẹ rí pé ó dàbí pé ká mọ́ parí ètò náà ni. Ẹ Wiscott Fúnmiláyọ̀ náà ní ẹ kú ìrọ̀lẹ́, akí àlejò wa, ẹ kú ètò.
We are seriously enjoying the program on Aliamoye TV and Radio látọ̀dọ̀ Yusuf Ọláyínká àti àwọn èèyàn bẹ́ẹ̀ bọ́, ṣùgbọ́n torí àkókò wa ní láǹfààní gbogbo yín pátápátá náà la kí. Àlejò mi, ẹ ṣé púpọ̀ tí a pè yín, torí wípé ká tó rí wọn mú ọ̀nà pọ̀. Ẹ ṣé púpọ̀ pé ẹ láǹfààní àti ìjọ wa ní kòpẹ́kòpẹ́ á tún láǹfààní àti tún gbé yín wá sórí ètò táwa wò dáadáa lórí nǹkan tá a mọ̀ wípé ó yẹ yín, ẹ̀sìn mọ́ ń pa ẹ̀ dáadáa náà ní tá a bá ń sọ nípa àtòlú. Ẹ wàá mọ sún lórí ètò ẹgbẹ́ ìyẹ̀wò lónìí, òun náà láti mú wáyé. Ẹ jẹ́ ká jẹ́ kí òye wa kó máa kún dáadáa, ìdí pàtàkì tó jẹ́ wípé wọ́n fi ń gba iye owó. Ṣùgbọ́n akáwọ́ ẹ̀bẹ̀ sí àwọn House of Assemblies wa gbogbo wípé kò sí ohun tó burú tẹ́ bá lè review àwọn owó yìí. Tẹ́ bá review ẹ̀ náà, kì í ṣe wípé ẹ̀ ń kó lọ bòmíì, á tún ní nǹkan bòmíì fi dí nínú ètò àtòlú náà ni. Ẹ wàá mọ sún lórí ètò lónìí. Moses Òkunlọ́lá lórúkọ tèmi, ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́jẹ́ o.